Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Bépè bá ti pọ̀ lápọ̀jù, ó di dandan képè ó pọ̀ tá. Báàrẹ̀ ni ó fẹ́ bá géńdé wọ̀ jàkadì. Ìmú kókúkókú ni kó mú kó lè bọ́ sí dèédé lílù lágọ̀ọ́ ara alákọ̀rí ọmọ. Òrìṣà tó ní káyé má wòran òun, òru ni wọ́n ń jíjó onígẹrẹyẹ. Ẹni ó fẹ́ jẹyán tí ò sì fẹ́ kọ́ mọ aráyé pélé ń lérí. Irú wọn kò ní gbàwìn iṣu lọ́jà wá sè. Ẹni tí òròjú ráàyè ṣètọ́jú ara ẹ̀, tí kú bá dé ó di dandan kólúwa rẹ̀ ó ráàyè kú. Ayé ò ṣe é wà máyà, ẹ sọ fẹ́ni tí ń gbórí ipò ó pàṣẹ ìfura tó lọ́wọ́ kírú wọn rọra ṣe. Èkó àdá la yọ lára igi àká, egbò igi àká ni wọ́n fi ń ṣògùn ibà. Báwo wá ní igi àká ṣe fẹ́ dàgbà ń gbó? Ọ̀rọ̀ mi dolówe òwe. Wọ́n lọ́mọ burúkú lọ́jọ́ tiẹ̀, ọjọ́ burúkú náà lọ́mọ àlè ní. Mẹbí bọ́mọ ti rí làásànà rẹ̀, béèyàn fóní kúrúkù sáláyà. Iṣu elékùkù ni wọ́n fi dáná, irú wọn kì í sọ̀rọ̀ àwàdà. Ìyàtọ̀ ńlá ń bẹ nínú ẹ̀sìn ohun àṣà tí ń bẹ nílẹ̀ àwa Yorùbá. Ẹ̀sìn la mọ̀ bí ọ̀nà kan gbòógì tá a fi ń lápéjọpọ̀ sílùú wa. Àṣà ló so wá pọ̀ bí ọmọ ìyá tá a fi yàtọ̀ láwùjọ ẹ̀dá gédéǹgbé. Ohun tó wá ṣe ni láàánú ni pọ́mọ Yorùbá ò mọ̀ ìyàtọ̀ nínú fáìlì àti fàlì. Ìdí abásìrè o tí wọ́n fi ń tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Èèwọ̀ ilẹ̀ Yorùbá ní kẹ́nìkan ó gbójú kan gbóyà kó wá lọ jòkó sórí àpèrè yàtọ̀ sọ́ba aládé tó lẹ́tọ̀ọ́ àti jòkó lé téńté. A ò fẹ́ mọrú ipò tólúwa rẹ̀ dìmú láwùjọ bába lérí ohun gbogbo. Káwá torí ọ̀làjú báwọn pàfin ládùn bí àrán kò tiẹ̀ ṣe é gbọ́ sétí. Gbogbo ọba tó bá ṣàṣemáṣe wọ̀nyí ni àwọn onílẹ̀ ò béèrè. Ẹgbọ́n náà o, kí lẹ tiẹ̀ ń forí àpèrè àbáláyé baba ńlá baba wa pè náà? Kẹ́nìkan wá gorí ìtálọ́ rèé jòkó sí torí ipò jóníṣẹ́ olúwa ó pakasọ. Sáàyà lè kó gómìnà tàbí ààrẹ kó lórí àga ọba lókù tó ń fẹ́ lọ rèé jòkó sí. Àrá apá bàtà apá jiwinjiwin etí ẹ̀ mọ́ látòrí ipò tó wà ní ó ṣòfò dànù. Ọba Olúgbọ́n la gbọ́ tó di bọ́dígẹ́ẹ̀dì nínú ààfin rẹ̀ tí pásítọ̀ Adébóyè jókòó sórí àga rẹ̀ tó kún gẹ́gẹ́. Bọ́ba Olúgbọ́n ṣe dórí àlééfà gan, ó gbà fúra. Ẹgbọ́n náà, ta ló fi rú wọn jẹ lọ́ba? Ipò ọba, ipò òrìṣà, orí ìtẹ́ àbáláyé, ẹ̀rù jẹ̀jẹ̀ ni tí mọ́mú ojú gbọ̀n létè jìnnìjìnnì. Àjànàkú, àsìkò yìí ni mo ṣe gbà pọ́ bá jọba lọ. Ọba aládé yàtọ̀ sáwọn aládé páálí láwọn tí ó ṣe pé kórìí ìtẹ́ má gbófo ni wọ́n. Irú wọn pọ̀ láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá. Tálẹ̀ ni ó lè dánrú ẹ̀ wò lásà tó lè lórí àga láàfin Ọ̀yọ́ lókù tóun ti fẹ́ mọ́ jíṣẹ́ Olúwa? Tálàyà lè kò tó lè bọ́ba síjú adé okùn adéjìgbìnlẹ̀ bí àtẹ àkúndẹ́rú ẹ̀ wò lásà kó má ti ṣègbè máráyé? Ẹ̀gbọ́n náà, tálẹ̀ ni ó lè rọ́bà fín láyé ọjọ́ òun kírú wọn má kàgbákò.
Ọba lọba jẹ́ kọ́ o, ọba yàtọ̀ sọ́ba o. Talẹ̀ ni ó lè gbójú kan gbóyà kó sì jí wo ọba Olúbùṣe rí ogun jẹgbẹ̀nẹ̀ bí àti àkún òsúnmọ́lẹ̀ súnmọ́ ẹni òkun mọ́ lóṣù kún mọ́ láta. Kábíyèsí ìbàrẹ̀ o, ibikíbi tó o bá wà bàbá ilẹ̀ rẹ. Àbọ̀bà Ọ̀yọ́ Aláàfin, ikú bàbá yèyé, lẹ́nìkan lọ gbójú gbóyà kó lọ gbéná wojú ẹ̀. Kọ́lọ́run ó dẹlẹ̀ rẹ fáwọn ọba rere tó lọ, láwọn ọba tó mọ ìṣe àti àṣà kó tó di pé wọ́n ń wàjà.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ẹ̀gbọ́n náà, ṣé pásítọ̀ Adébóyè lè bọ́ balẹ̀ Haúsá dẹ́rú ẹ̀ lásà wò? Ẹ̀gbọ́n náà, ta ló lè ṣàlàyé? Àwọn Haúsá tẹ́ ẹ̀ rí yẹn ò gba wèrè mẹ́sìn, wọ́n pọ̀ bá wọn lé jẹnikẹ́ni lọ. Àwọn ọmọ Ìgbò, ọmọ kèédúkọ̀dì, wọn ò sì lè fọwọ́ yẹpẹrẹ mórí adé tiwọn. Àfi kọ́ba Olúgbó lọ ṣètùtù káwọn onílẹ̀ ó lè yọnu sọ́ba. Ẹ jẹ́ sọ fọ́ba Olúgbọ́n kó lọ rèé rorí eku, rorí ẹja, rorí ẹyẹ, kó gbẹ́bọ, kó lọ gbẹ́bọ ní hò kó lè múnú àwọn onílẹ̀ ó dùn yùngbàyùngbà.
Ó Gbẹnu tán o, kódìdí ọba àtolórí kí wọ́n wá dúró sẹ́yìn àga bí akọ́dà. Pásọ̀ wá jókòó sórí àga tí wọ́n customize pẹ̀lú orúkọ ọba tó wà ńbẹ̀ tó dúró wámúwámú. Nígbà tí wọ́n mọ̀ pé Pásítọ̀ Adébóyè ń bọ̀, kí ló dé tí wọn ò lè pèsè àga tó yẹ fún ìránṣẹ́ Olúwa? This is bad. À ń fojú egbò tẹlẹ̀ lèyí. Àwọn ọmọ àlè Yorùbá kan ó sì rí gẹ́gẹ́ bí ohun tó tọ̀nà. Wọn á ní ọba àwọn ọba ní ń bọ̀wọ̀ fún. Ọlọ́run gan ò fẹ́ ká kọjá àyè wa. Ìdí abá ni wọ́n ti sọ pé ká fi ti Késàrè fún Késàrè.
Ẹ gbọ́ mi náà o, kí lohun tí ń ṣe àwọn ọba wa nílẹ̀ Yorùbá? Ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn la rí ọba Ghandi tí ń kúnlẹ̀ fòjíṣẹ́ Olúwa pẹ̀lú adé lórí. Ẹgbọ́, kí ni wọ́n fẹ́ forí adé ṣe? Ọ̀sẹ̀ 2 sẹ́yìn lọ́ba Síkírù, ọba Àwùjalẹ̀, tí wọ́n lọ fi El-Rufai joyè gbọ́ba níyì fọ́mọ aládé, ó kọjá sísọ. Ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ti ṣe ń pàkan lọ̀kàn ń rúwé. Ẹgbọ́n náà, ta lẹni tó tún mọba tó kù tí ó sì wà wù? Ohun tẹ́ ẹ ṣe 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 táṣe olókan ò sí lẹ́nu ẹ̀yin orí adé wa nílẹ̀ Yorùbá mọ́, tó ṣe páwọn ìjọba ní gbójúṣe yín ṣe ó ṣe fún wa. Àrẹ̀mú Ọbásanjọ́ fojú yín gbolẹ̀ láìpẹ́, ó kúkú ti mọ́ yín lára. Ńṣe ni gbogbo yín ń bóyín bí ẹni tó jẹ tẹ́tẹ́ oríire. Àfi kẹ́ ẹ gbójú gbóyà gbalẹ̀ onílẹ̀, kẹ́ ẹ gbàyàwó oníyàwó, kẹ́ ẹ tún rọ́kọ tó fẹ́ lọ sọ́run àrèmábọ̀. Àjànàkú, oríṣiríṣi là ń rí láyé àwọn ọba àgbàlódé. Mẹ́bójú wọn ní sí àtàṣà wá fi ń wọ̀ ọ̀kùn. Ojú wọn lohun tá a gbójú léṣe fẹ́ parun. Ọ̀pọ̀ ló torí owó tapò wọn lọ́pọ̀. Wọn ò ro táwọn onílẹ̀ débi tí wọ́n rọ̀ túbọ̀ tán. Bá a tún rẹ́ni tó ṣe tán àti tọ́ wọn sọ́nà, wọn ò ní gbọ́. Bí wọ́n ti ṣekú polúwa rẹ̀ ni wọ́n máa gbà lérò. Adarí ayé lọ́ba, ìránṣẹ́ Elédùmarè ní pásítọ̀. Iṣẹ́ olúkálùkù wọn yàtọ̀ gédéǹgbé. Gbogbo ayé níyàn ọba sípò. Gbogbo wa kọ́ sì la fetí gbóhùn Olúwa táwọn adarí ń parọ́ mọ́ kó gbéṣẹ́ lé wọn lọ́wọ́ ń tiwọn. Ẹ sọ fún bàbá Adébóyè, tó bá fẹ́ jọba, kó sọ fáwọn akéwì, á polongo rẹ̀ fáyé. Yorùbá pẹ̀lú àìbìkítà, wọ́n ti tojúṣe wọn nù, wọn ò lọ́gbọ́n lórí mọ́. Ayé Olúgbọ́n tí gbogbo wa fi ń tọrọ nígbà ìwáṣẹ̀, ṣerú Olúgbọ́n yẹn ló yẹ kó tún wá lọ tẹ́jú àwọn ọmọ Yorùbá mọ́lẹ̀? Ohun tó burú ni kí ìránṣẹ́ Olúwa forí pẹpẹ sílẹ̀, tó ṣe pórí àga ọba aládé lókù tí ó mọ wù wọ́n. Gbogbo ọba kọ́ba tó lóun ó bà ṣe àtàṣà wa jẹ́, àwọn tó láyé ó gbéṣẹ́ lé wọn lọ́wọ́ láṣẹ lọ́wọ́ Olúwa. Àtẹ̀yìn pásítọ̀ tọ́lọ́run ò pè tẹ́ ẹ wá ń bo ohun tí ń jẹ́sẹ̀ àtàṣà Yorùbá jẹ́, Ọlọ́run á mú yín o, á fi yín hàn fésù ọ̀dàrà.
Tí bàbá Adébóyè tó bá fẹ́ fi tọlọ́run ṣe gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ, wọ́n ní ká fi ti Késàrè fún Késàrè. Àwọn ọba aládé wa làwárí bù, àwọn ni wọ́n sògbàdo mọ́dì tí wọ́n fi dá aláwàdà adìyẹ. Ṣebí Yorùbá bọ̀, wọ́n ní bónígbà bá ti ṣe pé gbá ẹ̀, òun náà láàsì bá pè é. Àwọn làkúkọ kan gàgàrà tó jẹun yó tán tí wọ́n wá lọ gbórí adé wọn, tí wọ́n lọ gbé fún kọ̀lọ̀kọ̀lọ̀ kí wọ́n ṣàṣe rere káwọn onílẹ̀ tó bínú, torí ìbínú àwọn onílẹ̀ kò ṣeé fara gbà o. Àbọ̀rọ̀ là á sọ fọmọlúàbí, àwọn ẹni tó bá dénú ẹ̀ ó yẹ ó sì dòdìdì.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ẹ ti ẹ̀dùn ó ná, ọmọ Yorùbá, báwo lẹ ṣe gọ̀ tẹ́ ẹ wá gbẹ́sìn àtọ̀húnrìn wá láwọn baba ńlá baba yín tí ń sìnpilẹ̀ṣẹ̀ lórí, láwọn ẹ̀sìn àtọ̀húnrìn wá tẹ́ ẹ fi ń gbógun tọmọ ìyá yín, ẹ̀sìn tí ò mú lọ síwájú bá yín, ó jọ ń pọ́pọ́lọ orí yín ti dọ́ta. Odidi archbishop ó forí balẹ̀ fọ́ba England láwọn tó lẹ̀sìn kan ọ̀hún. Ibẹ̀ làwọn ọba àjà àràbùkà ilẹ̀ Yorùbá ti ń forí adé wọn tí wọ́n fi ń balẹ̀ fẹ́nìyàn. Èmi ò ní ẹ má ṣe bú mi, ojúlówó ọmọ ọkọ Yorùbá ò lè fi ṣèbínú. N ò sì nítorí àwíjàre karọ́ba fín. Kọ́ba aládé ó mojúṣe tiwọn lórí tẹ́mi ń kọ lẹ́nu. Bíbẹ́ ni ó mọ yìí wúrà ní tẹ́tí gbórin ewì èmi Àjànàkú. Kójúṣe wa bí ọmọ aládé ó má ṣe bómi lọ lóhun tó kàn mí gbọ̀ngbọ̀n. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń pè mí pé ẹ fẹ́ fún wa ní nǹkan ọdún, àká nọ́mbà wa rèé. Ẹ dákun dábọ̀.
Lọ́wọ́ kò sẹ́ni tó bá rú wa dòwò pọ̀ tí ó padà sọ́ọ̀tì. 0263934862, lẹ́ẹ̀kan sí, 0263934862, GTB. Ẹni lọ like page mi, Àjànàkú Akéwì ńlẹ̀mí jẹ́ bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé ńbẹ̀, 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi.